Tún káàbọ̀ sórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn àkójọpọ̀ tòní. Nǹkan kì í ẹsẹ̀ ràgó, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́, ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ a jọ gbọ́ ìròyìn yìí. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ a jọ gbọ́ kókó àwọn ìròyìn yìí. Dangote ti jáde, ó sọ wípé ó ṣeé ṣe ò kí Nàìjíríà mọ́ nídìí àti import epo láti ilẹ̀ òkèèrè mọ́. Ó ní ó ṣeé ṣe kí eléyìí bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láti inú oṣù tó ń bọ̀, ìyẹn oṣù kẹfà ọdún tá a wà yìí. Àwọn alárùn ọpọlọ nílé ìwòsàn wọn ní Arò ní Abẹ́òkúta ni wọ́n ti yà jáde, tí wọ́n fẹ̀hónú hàn wípé wọ́n ń fi ìyà jẹ àwọn, ebi ń pa wọn, àti wípé wọ́n gé ìkan nínú àwọn dókítà wọn jẹ o. Kí ló fa mokómoro ọ̀rọ̀ yìí? Gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀n nínú ìròyìn. Arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Elisha nípínlẹ̀ Akwa Ibom ní ìròyìn ti gbé wípé ó na àfẹ́sọ́nà rẹ̀ pa ò. Kí ló dé? Gbogbo ẹ̀ náà lásọ nínú ìwé ìròyìn. Àṣírí àwọn tó fẹ́ àrùn COVID sáfẹ́fẹ́ ti ń túbọ̀ o. Ẹ gbọ́ gbogbo ẹ̀ nínú ìwé ìròyìn. Ipa wo ni Amẹ́ríkà kó pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ China tí àrùn COVID fi gbọ́ rẹ̀ gẹ̀jígẹ̀ ní ọdún náà lọ́hùn? Gbogbo ẹ̀ náà lẹ́gbọ́ lónìí. Ó ṣeéṣe kí n step down fún Peter Obi, Àtíkù náà ló sọ bẹ́ẹ̀. Kí ló fà á? Kí ló dé? Kí ló rí lọ́bẹ̀ tó fi wá wọn wọ́ ẹ? Gbogbo ẹ̀ náà ni àgbọ̀ lónìí. Àwọn Haúsá kó àwọn àfa àwọn lọ sí ìdí high tension tí wọ́n sì lọ ń gbàdúrà, wọn lọ ń fa àyà. Kí ló dé? Kí ló bá mu kó mo rò wá? Lọ ń fa àyà tó ń gbàdúrà kíkan kíkan láti mú olè tí ń jí wọn ní nǹkan àlùmọ́ọ́nì tí wọ́n fi ń faná wọlé. Gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀n lónìí. $600,000 ni mo san fún Emefiele kó tó fún mi níṣẹ́ ìyẹn, kó tó fún mi ní contract. Ẹlẹ́rìí kan ló sọ bẹ́ẹ̀ ní ilé ẹjọ́. Gbogbo ẹ̀ náà la gbọ́. Dókítà kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Dókítà Àánú tí wọ́n ṣiṣẹ́ abẹ ọmú àtìdí ni wọ́n ti wọ́ turuturu lọ sí ilé ẹjọ́ tí wọ́n sì fi ẹ̀sùn kàn án. Onírúurú ẹ̀sùn márùn-ún gbáko ni wọ́n fi kàn án wípé gbogbo àwọn tí ń ṣèdí fún, tí ń sọyàn fún wọn ni ó ti báyé wọn jẹ́ o. Ní báyìí, láì dènà pẹ̀lú láì bópo lọ lé olóró o, ẹ jẹ́ àwọnú agbami ìròyìn lọ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ìtẹ̀lé wa, bẹ́ẹ̀ bá subscribe sórí channel yìí, ẹ tètè tara ṣàṣà, ẹ mọ́ dènà pẹnu, ẹ subscribe. Ẹ jẹ́ akọ̀wọ́rìn lọ nú ògo, ẹ jẹ́ àjọ wọn kọ̀wọ́rìn lọ bí gíga, yóò ṣe gbogbo wa láǹfààní. Etí ọba ńlé, etí ọba lóko. Àṣírí tú o lórí ọ̀rọ̀ COVID tó jà rìnrìn lọ́dún mélòó kan sẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kú. Ǹjẹ́ rántí dáadáa wípé káàkiri orílẹ̀-èdè àgbáyé ni wọ́n ti ń gbé òkú tí siren ti ń fọn fèrè káàkiri, látàrí wípé wọ́n ń gbé òkú káàkiri, ilé ìwòsàn kún? Àwọn ọ̀pọ̀lọpọ̀ wọ́n ju ọmọ nù, ọ̀pọ̀lọpọ̀ ju ìyàwó nù, dídí ẹbí míì gan wọ́n run sí ọ̀rọ̀ COVID yìí, tí ó sì jẹ́ wípé orí orílẹ̀-èdè China ni wọ́n fẹ́ da gbogbo ẹ̀ lé lórí. Ní lab kan tí wọ́n ń pè ní Wuhan ni wọ́n sọ wípé kínní tí ń jà rìnrìn wá, wípé kò sẹ̀yìn China. Ṣùgbọ́n àṣírí ti tú o látàrí wípé ilé ìwé ìròyìn kan tí gbogbo ayé mọ̀ sí New York Post ní ìkan nínú àwọn olówó ayé tó jọmọ Amẹ́ríkà tí gbogbo ayé mọ̀ sí Elon Musk tí ń ṣe Tesla ní ó ti jáde síta tó sì ń tutọ́ sókè tó ń fojú gbà wípé àfi tí ìjọba bá wọ gbajúgbajà dókítà àgbáyé yìí tí gbogbo ayé mọ̀ sí Fauci, pé àfikán yà wọ́ lọ ilé ẹjọ́ nítorí wípé ó parọ́ fún gbogbo ayé pé ọwọ́ rẹ̀ sì wà nínú wàhálà tí COVID dálẹ̀ ní gbogbo àgbáyé. Afẹ́fẹ́ tó fẹ́ tàbí rídìí adìyẹ ní ìkan nínú àwọn onímọ̀ ẹ̀rọ tó jáde síta tí wọ́n fi ọ̀rọ̀ wọ́rọ̀ pẹ̀lú, tí wọ́n bi léèrè wípé ó gbọ́, ṣé ìgbà kankan wà tí orílẹ̀-èdè USA tí wọ́n ti gbárùkù ṣe fún orílẹ̀-èdè China lórí ọ̀rọ̀ àyẹ̀wò nípa àìsàn tí Fauci tí wọ́n kọ́kọ́ bi tó ní rárá o, wípé kò sígbà kankan. Ṣùgbọ́n tí ọ̀gbẹ́ni onímọ̀ ẹ̀rọ yìí tí ó jáde síta tó ní bẹ́ẹ̀ ni, ìgbà kan wà tí àwọn kówó gọbọi tí àwọn fi ran orílẹ̀-èdè China lọ́wọ́ ní ilé àyẹ̀wò tó ń pè ní laboratory yìí, wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé ibẹ̀ ni kìíní ti lù jáde, wípé ejò lọ́wọ́ nù, USA ò lè ní àwọn ò mọ̀ sí i. Ìdí nìyí tí ọ̀gbẹ́ni Elon Musk tó ṣe tutọ́ sókè tó fojú gbà wípé iye tí ó bá náà òun ò ní gbà pé ọ̀pọ̀ èèyàn ti kú, bẹ́ẹ̀ sì ni àwọn míì tí ò tí ì kú gan-an, àìsàn yìí sì ń jà ràn ìràn, ìmíì láàrùn ọkàn, ìmíì ní àìsàn ọkàn, ìmíì ò lè mí délẹ̀ mọ́, ìmíì ojoojúmọ́ tí àsìkò tútù bá ti dé, wàhálà dé bá nìyẹn. Wípé kí ló dé tí ó ṣe jẹ́ wípé iṣẹ́ tá a rán yín kọlẹ̀ jẹ́, àti wípé bá a bá rán ni níṣẹ́ irú o, èèyàn máa fi tọmọ jẹ ni, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ ẹ̀mí wọn nù tí wọ́n sì gbìyànjú láti dóòlà ẹ̀mí wọn, ṣùgbọ́n tó jẹ́ wípé pàbó ló já sí. Bẹ́ẹ̀ náà nìkan nínú àwọn olówó ayé yìí náà àti ìmọ̀ bóyá náà lọ́wọ́ ń bẹ̀, ìyẹn tí gbogbo ayé mọ̀ sí Microsoft guru Bill Gates, bóyá òun náà lọ́wọ́ sí. Ṣùgbọ́n àṣírí ń tú o, àfojú bẹ̀lẹ̀ dẹ́ mọ̀ wo ọ̀rọ̀ yìí títí tá a fi mọ ibi tí ọ̀rọ̀ yìí ti wọ́ wá. Pé igi kan ò lè dágbó ṣe ní orí ọ̀rọ̀ yìí, pé China nìkan kọ́ ni igi wọ́rọ́kọ́ tó ń dáná rú ní gbogbo àgbáyé. Báṣìírí bá ṣe ń tú, àmọ́ mú wá fún ẹ̀yin tiwa. Ìròyìn tó ń kàn sí wa láti Abẹ́òkúta ní Ogun State ní ó ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn alárùn ọpọlọ ti yarí o, wọ́n ti fọ́n síta.
Pé wọ́n ti fọ́n sígboro ayé, àwọn náà ń ṣe rally, wọ́n fi ẹ̀hónú hàn, wọ́n fi ẹ̀dùn ọkàn wọn hàn látàrí wípé wọ́n ń fìyà jẹ wọ́n, wọ́n ń febi pa wọ́n. Báwo ni ọ̀rọ̀ ìṣe wa lọ? Ẹ jẹ́ àsáré dé Ògùn State bá àti ẹ̀ní wọlé sí Àrò àgbóǹta láàfin múròyìn wá fún yín. Ìròyìn yìí ló kà báyìí wípé àwọn alárùn ọpọlọ ní Àrò ni wọ́n ti tú yayayaya jáde ò, tí wọ́n fi ẹ̀hónú hàn. Wọ́n ní nǹkan kò sẹ́nu rẹ̀ o ní ilé ìwòsàn ìtọ́jú àrùn ọpọlọ tó wà ní Àrò nílùú Abẹ́òkúta. Ní àwọn tí afẹ́fẹ́ àlàáfíà ti ń fẹ́ sí nínú àwọn aláìsàn yìí ni wọ́n tú jáde, tí wọ́n sì ń fi ẹ̀hónú hàn wípé wọ́n ò tọ́jú àwọn bó ti yẹ o, ládùúrú owó gọ̀bọ̀ ìgọ̀bọ̀ tí ẹbí àwọn ń san àti ládùúrú ìpèsè tí ìjọba nìkan pèsè fún àwọn, wípé àwọn tí ara àwọn sẹ̀ ń yá, tí orí àwọn sẹ̀ ń pé padà ẹ̀, tí àwọn ń ní lérò wípé àwọn ò tó padà sí àárín ìlú, tí ẹ wá ń fi ìyà jẹ. Bẹ́ẹ̀ bá ń fi ìyà jẹ àwọn ní ìsìn, ṣé báwọn bá padà sáàrin ìlú, ṣé kò síná kò sí omi làwọn náà lọ mọ́ kérora? Wọ́n ní àwọn ò ní gbà o. Wọ́n tẹ̀síwájú, wọ́n ní kódà wọ́n ní díẹ̀ ló kù kí dókítà àti àwọn nọ́ọ̀sì mẹ́ta kan pàdánù ẹ̀mí wọn ò sọ́wọ́ àwọn olùfẹ̀hónúhàn yìí, bí kò ṣe orí tó kó wọn yọ, orí òmò kó wọn yọ náà ni. Ṣùgbọ́n wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́ yìí o, orí tí ó bá jẹ́ kó bóṣù yóò dìde. Wọ́n ní dókítà kan láàrin wọn, wọ́n ló forí kó ìyà ní ọwọ́ àwọn alárùn ọpọlọ tí wọ́n ṣẹ̀ ní àlàáfíà díẹ̀díẹ̀ yìí. Wọ́n ní a gbọ́ pé wọ́n gé yánnayànna. Ah, ó dá o. Àfìgbà tí àwọn ọlọ́pàá tẹ̀sán Láfẹnwá tí wọ́n yọjú síbẹ̀, tí wọ́n sì gbìyànjú láti yanjú wàhálà yìí. Wọ́n ní àgbàlagbà tí ó bá lé mọ̀ọ́lù, ọgbọọgbọ́n ni àgbàlagbà fi ń lé mọ̀ọ́lù o. Ohun tí a tún wá gbọ́ ni wípé àwọn tó ń gbàtọ́jú náà bínú lórí àwọn ìwà táwọn aláṣẹ àti àwọn dókítà Àrò ń wù sí wọn. Wọ́n ní wọn kì í fún wọn lóúnjẹ déédéé àti eléyìí tó dáa. Kì í ṣe déédéé nìkan, wọ́n ní wọn ì fún wọn lóúnjẹ tó dáa. Bí iná bábá tún wá lọ tó gbéná parí tí wọn ò rí ná lò tán wà ní òkùnkùn, wọ́n ní àwọn aláṣẹ Àrò, wọ́n ní wọn kì í tanná ẹ̀rọ jẹnẹrétọ̀ fáwọn, wípé kí ló dé, wípé ọmọ ìjọba làwọn, ó yẹ kán máa tanná iná jẹnẹrétọ̀ fáwọn. Láti wọ́n tún wá ní láti ṣe ìgbọ̀nsẹ̀, láti lọ sí ilé ìgbọ̀nsẹ̀, wípé kò dẹrùn rárá o. Gẹ́gẹ́ bí àwọn ará bíi ṣe wí, ajẹ́ wípé wọ́n máa ń tán sọ orí wọn pé o. Wọ́n tún wá sọ wípé isolation, wípé degree isolation tán fà wọ́n sí ti pọ̀ jù, wípé àwọn ò ní kán mọ́ ya àwọn sọ́tọ̀ kúrò láàrin ìlú, láàrin àwọn tí ọpọlọ wọn pé, ṣùgbọ́n kán mọ́ jẹ́ káwọn rí àwọn ẹbí àwọn, wípé kí ló dé, àwọn ọmọ àwọn fẹ́ ṣe exercise káàkiri ní gbogbo agbègbè Àrò. Ìgbà míì wọ́n ń wo àwọn káwọn bọ́ síta géètì, ṣùgbọ́n wọn kì í gbà fáwọn, bí ìgbà tí wọ́n so àwọn lẹ́mìí rọ̀ ni, wípé eléyìí ò kò bójúmu fún àwọn tó àwọn atẹ́gùn òun àkóráàyè fẹ́ sáwọn. Wọ́n ní ó pẹ́ táwọn ti kojú àwọn ìṣòro yìí, pé kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n ní bí wọn kò ṣe lè rìn yan fanda nínú ọgbà tó bẹ́ẹ̀ tí wọn kì í lè rí àwọn ẹbí wọn tí yóò mú wọn padà wá. Ní ó tún jẹ́ ara ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n wípé alẹ́ kọ̀ọ̀kan pé kọ́ wọn fà wọ́n lẹ̀ káwọn rèé wo ẹbí àwọn, pé àwọn ẹbí àwọn náà ó sì tún mú àwọn padà wá, nígbà jẹ́ pé àwọn ń lo oògùn àwọn, pé kí ló wá dé tí wọ́n ń sọ àwọn lójú lẹ́sẹ̀. Wọ́n tún wá sọ, wọ́n ní iye owó tó ń gbà lọ́wọ́ àwọn òbí àwọn. Wọ́n ní iye owó ńlá ni àwọn aláṣẹ ilé ìwòsàn aláìsàn ọpọlọ yìí ń gbà. Èyí tó kéré jù ní ìdajì mílíọ̀nù náírà tí ìkọ̀ọ̀kan wọn san. Wọ́n ní obìnrin náà tún wá sọ nínú wọn wípé nígbà míì 700,000 yẹn, ₦700,000 ni wọ́n máa ń gbà ní ọwọ́ àwọn. Wọ́n sì ní bí àwọn bá ṣe pẹ́ sí ń bẹ̀ ni ìyẹn àwọn táwọn ń gbà tọ́jú, pé bẹ́ẹ̀ ni owó táwọn ó san bí ó ṣe gọ̀bọ̀ ìtó, wípé ṣùgbọ́n pẹ̀lú owó tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn àti àwọn ẹbí àwọn, wípé wọ́n kàn tún fi ìyà mọ́yà wọ́n fi ń jẹ àwọn ni, pé ìyà ń gorí ìyà fún àwọn ni o, pé àkàndá èèyàn làwọn o, pé àwọn kọ́ ni àwọn da orí àwọn rú o, wípé ẹni tó dé ló ní kí wọ́n wá wọ àwọn. Wọ́n sì sọ wípé wọ́n ń parí apá kan dápá kan sí. Àtúnfọ̀rọ̀ wá ìkan nínú àwọn aláṣẹ ilé ìwòsàn ilẹ́nu wò, ṣùgbọ́n nígbà tí wọ́n máa dáhùn, alukoro fún iléeṣẹ́ Àrò, wọ́n sọ wípé kì í ṣe ọ̀rọ̀ tó kàn wá o. Wọ́n ní kò kan àwa aráàta. Wọ́n ní family meeting, wọ́n láwọn ó pè pé family meeting ẹ̀ ń bá ń wo wèrè náà àti wèrè àwọn ní ọ̀rọ̀ ara wọn máa yé. Wọ́n láwọn ó pè family meeting pé kò kàn sí kó tiẹ̀ mọ́ dórí ẹ̀rọ ayélujára, pé kò sí tó kan àwọn aráàta ń bẹ̀. Ṣé báwọn aráàta ló mú wọn wá àbí wọ́n sàlẹ̀ bí ń ta? Ó ní ìṣẹ̀lẹ̀ náà kò tó nǹkan táwọn akọ̀ròyìn ń gbé jáde nítorí ohun táwọn ti paná rẹ̀ nínú ilé ni. Ṣá ọ̀gá ọlọ́pàá tẹ̀sán Láfẹnwá lábẹ́òkúta, DPO Ẹ̀nátúfẹ̀ ọmọ fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o. Ọmọ ṣàlàyé pé dókítà kan ṣoṣo ni àwọn àkàndá ẹ̀dá náà gé jẹ tó sì fara ṣèṣe. Wọ́n gé jẹ o, ẹgbẹ̀rún bá gé jẹ.
Ó ní kò sẹ́ni tó kú nínú ìṣẹ̀lẹ̀ náà báwọn kan ń ṣe ń gbé kiri ẹ. Wọ́n ní kò sẹ́ni tó kú, ẹ yé gbé ìròyìn sọnù o. Ẹni tán gé báyà àmọ́ bóyá náà ó ti dára wọn. Kò ní jù báyìí lọ lórí ìròyìn ti àrò. Ẹ jẹ́ á mú ìròyìn míì, ẹ jẹ́ á mú sọ. Ti wọ wàhálà, ó ti wọ ìjọ̀gbọ̀n. Tá a là ń perí dókítà kan ní orílẹ̀-èdè Nàìjíríà nílùú Èkó tí máa ń sọyàn ṣèdí. Ó ní ilé ẹjọ́ ti dá lẹ́jọ́ wípé ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn ó. Ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà níkòyí nípínlẹ̀ Èkó ti dá gbajúgbajà obìnrin oníṣẹ́ abẹ ìdí àti ọmú, oníṣẹ́ abẹ ìdí àtọmú, Àánú Adépọ̀jù ló kọ rẹ̀ táwọn èèyàn mọ̀ sí Dókítà Àánú lẹ́bi o lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé àkóbá ní iṣẹ́ abẹ tó ń ṣe fáwọn oníbàárà rẹ̀, pé kò mọ iṣẹ́ dé ojú àmì. Ọ̀gá àgbà Federal Competition and Consumer Protection Commission, FCCPC, Amòfin Babátúndé Ìrúkẹrà ló sọ yìí di mímọ̀ lórí Twitter rẹ̀ ní àná òde yìí. Ẹ̀sùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní àjọ FCCPC fi kan Dókítà Àánú tí orúkọ iléeṣẹ́ rẹ̀ ń jẹ́ Medcontour Service Limited. Kọ̀ǹtọ̀ náà ní Medcontour. Ṣùgbọ́n èmi ń wòye nǹkan kan kọ́ ẹ̀ pé ọ̀gbẹ́ni Very Dark Man yìí kọ́mọ̀ yẹn kóun ló tún wọ́ ilé ìlọ ọbẹ̀. Mo gbóríyìn, mo kíra fún Very Dark Man fúnṣẹ́ ribiribi tó ń ṣe o ní orí ẹ̀rọ ayélujára. Bí ṣe mú àwọn tí ń ṣe cream ọ̀ràn tí ń po kẹ́míkà pọ̀, bẹ́ẹ̀ ni ó mú àwọn tí wọ́n ní NAFDAC number, irú àwọn eléyìí tí wọ́n ń sọyàn, tí wọ́n ń ṣèdí. Wọ́n ní àti wípé ìnira ni dókítà yìí tó ń kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn oníbàárà rẹ̀ tó jẹ́ wípé ìdí wọn mọ́ disfigure láìpẹ́ ọjọ́. Ẹ mọ́ bínú. Lọ́dún 2020 ni wàhálà bẹ̀rẹ̀ fún Dókítà Àánú. Ọdún náà sì tún ní ọ̀kan nínú àwọn obìnrin tó ṣiṣẹ́ abẹ fún iṣẹ́ abẹ ìdí ńlá fún jáde láyé látàrí iṣẹ́ abẹ náà. One minute for the person. Ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú, tá a fi ń ṣeré yìí ṣe nǹkan kékeré o. Àwọn ọmọbìnrin wọ́n fẹ́ ṣèdí ńlá, àwọn ọkùnrin náà sì fi àwọn náà fẹ́ fi wá mọ́ gbá lójú. Wọ́n wá ní Nneka Òwúsùlìgbò, oníbàárà Àánú tó kú, wọ́n ní àwọn oníbàárà rẹ̀ míì tún jáde láti ṣàlàyé pé àwọn kò rí bákan náà mọ́ látìgbà táwọn ti sanwó àlà. Wọ́n bínú síbi wọ́n ní ìdí àwọn òrí bákan náà mọ́ látìgbà táwọn ti san ṣe sí abẹ lọ́dọ̀ rẹ̀. Wọ́n ní ìnira aláìlẹ́gbẹ́ ló dé báwọn wípé nǹkan yan lábẹ́ skẹ́ẹ̀tì àwọn. Ó ga o. Ẹ̀yin ọkùnrin, ẹ mọ̀ tẹ́sí rẹ̀ wò kẹ́ tó gbé wọn wọlé o, kẹ́ tó fẹ́ bìnrin ní ìsìn kọ́mọ́ lọ jẹ́ pé ìdí bèbí. Wọ́n tún wá ní ọ̀kan nínú àwọn èèyàn tí wọ́n kéde àìkúnjú òṣùwọ̀n Dókítà Àánú lọ́dún 2020 ní aláfẹ́ obìnrin kan, Ọmọ́tọ́lá Táíwò, àwọn èèyàn mọ̀ ọ́ sí Ọmọ Tí. Ọmọ Tí ṣàlàyé fún iléèwé ìròyìn kan wípé nígbà náà pé lẹ́yìn oṣù 6 tóun ti ṣiṣẹ́ abẹ ìdí ńlá lọ́dọ̀ Dókítà Àánú, àlàáfíà kò sí fóun mọ́. Ó ní oje àti omi oríṣiríṣi ló ń ti ara òun jáde lẹ́yìn iṣẹ́ abẹ náà, bẹ́ẹ̀ ni ìrora tí kò lẹ́gbẹ́ ni òun fara dà. Náà tún wá fi kún, ó ní òun kábàámọ̀ iṣẹ́ abẹ tóun ṣe. Ẹ̀yin ọmọ yìí, ń ò mọ n tí ń lé yín kiri o. Ẹ̀yà aṣọra yín, ntọ́lọ́run fún yín o, ó ti tó bá wọn. Ọkùnrin tó fẹ́ràn lẹ́pa ni ó rí ọ mo wulẹ̀ rí ṣèdí. Kí ló ń ṣe? Ẹrù ni ó jẹ gan ẹrù nígbà tó bá ń pọ́ǹpù silicon sínú ìdí rẹ tí wọ́n ń ṣe blom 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 bí ìgbà tán fẹ́ atẹ́gùn sí fèrè. Ẹ ṣọ́ra yín o. Kò ní jù bá ń lọ lórí ìyún. Ẹ jẹ́ á bọ́ sórí ìròyìn míì. Ẹ kò àròjọ mùsùlùkùn, ẹ jẹ́ á bọ́ sórí ìròyìn míì. Ìròyìn tó kàn báyìí ni ti olówó ayé kan tí ó wá láti orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo ayé mọ̀ sí Dangote. A sọ̀rọ̀ rẹ̀ ní ìròyìn lánàá níbi tí wọ́n ti sọ wípé kò dúró Nàìjíríà kó epo rọ̀bì mọ́ o, pé United States of America ni ó ti lọ ń kó epo rọ̀bì wọlé. Táwọn yẹn wá ń bira wọn, àwọn ọmọ Nàìjíríà ń bira wọn káàkiri wípé kí ló dé, ṣé epo rọ̀bì wọ́n ti wà á tán ní Nàìjíríà tán sọ fún wa ní? Ṣùgbọ́n ìròyìn míì ló tún jáde lónìí o, níbi tí ó ti fi léde lórí ẹ̀rọ handle rẹ̀ ní Twitter àti Instagram wípé ẹ̀yin ọmọ Nàìjíríà rè mọ́ yọ o, pé ẹ tó máa lo epo bẹntiró bó ṣe wù yín, wípé kò sì ní nílò wípé ìjọba Nàìjíríà ń lọ ọ̀ta kí wọ́n rè mọ́ tún kó epo pẹtiró wọlé mọ́, wípé a máa lo epo bó ṣe wù á ní ìsìn, wípé èèyàn wà ní òro kí kó mọ̀ rorò jẹ, wípé ní ìsìn ọmọ ẹlẹ́ran wa ò ní jẹ egun mọ́ o, pé ọmọ aláṣọ ò ní wà kìsà. Ṣùgbọ́n iye tí yóò bá dé ni ò sọ o. Ṣùgbọ́n sọ wípé yóò pọ̀ ní yanturu báyìí nítorí refinery àwọn ó kójú òṣùwọ̀n, ó sì ti ṣetán láti mọ̀ produce iye tí Nàìjíríà ń consume àbí kọjá iye tí Nàìjíríà ń consume, wípé kán mọ̀ wulẹ̀ ṣe atótónu lórí ọ̀rọ̀ epo mọ́, wípé Refinery òun ó tó gbangba sùn lọ́yẹ́.
Pé láti inú oṣù kẹfà tó ń bọ̀ yìí, kò ní nídìí pé orílẹ̀-èdè Nàìjíríà ń re òkèèrè rè képo wọlé mọ́.
Èyí ni ìròyìn tí wọ́n fi léde láti orí ẹ̀rọ ayélujára fún Dangote Company. Ṣùgbọ́n àwọn èèyàn tún béèrè wípé ìgbà tí ìsepò nìkan lẹ́ ń ṣe, sìmẹ́ǹtì ńkọ́, sọ́mọ́ǹtì, ìgbà wo ni ẹ mú wo sọ́mọ́ǹtì wálẹ̀? Wọ́n ní 8,000 ni wọ́n ń ta sọ́mọ́ǹtì báàgì kan báyìí káàkiri. Ó sì jẹ́ kó owó lé kó tún gbé owó lórí. Kì í ṣe pé àti kọ́lé nìkan o, àwọn tó ti kọ́ tẹ́lẹ̀ gan-an, wọ́n tún fowó kún owó wọn, tí wọ́n sì ń lé àwọn èèyàn kúrò lé wọn láti gba èèyàn tuntun nítorí kówó lè gọbọi. Pé ẹ bá wa mú sìmọ́ǹtì wálẹ̀, owó sìmọ́ǹtì, káwọn èèyàn kí wọ́n lè rí lẹ́kọ̀ọ́. Ẹni tí ó yọ yàrá kan kórè yọ, ẹni tí ti ń kọ́ site ẹ̀ lọ tí ẹ ti bá pé ẹ jọ̀ọ́, ẹ ràn án lọ́wọ́ nígbà tí dọ́là sì ti tó ti ń janlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ náírà. Ṣùgbọ́n ń fluctuate ní o. Ìgbà míì dọ́là ó ná náírà, ìgbà míì náírà yóò ná dọ́là lónìí lọ́la. Ẹbí ṣe ń wáyé nù, ó dàbí eré wrestling, àmì tí ó win ni. Ìròyìn míì tí sátáláìtì iléeṣẹ́ wa tún gbé, ó ní tí ọ̀gbẹ́ni Emefiele. Wọ́n ní ọ̀rọ̀ gbogbo kì í ṣẹ́ lórí alábàáhùn o. Ẹlòmíì tún ti jáde jẹ́rìí lòdì sí ọ̀gbẹ́ni Emefiele tó jẹ́ wípé gbogbo owó ní sàǹkó jẹ́ ń tiẹ̀. Wọ́n ṣe rí báyìí ná olórí láàní Nàìjíríà bá ṣe ní gbogbo nǹkan tó olè olè ló pọ̀ nínú wọn. Ẹlẹ́rìí kan ló tún ti jáde tó sọ wípé òun fún Emefiele ní $600,000. Ẹ bá ń ṣe sí owó náírà kẹ́ ẹ mọ̀ yóò jẹ́. Ẹ bá parí ètò, ẹ bá ń kọ́ sábẹ́ comment section. $600,000 láti gbé contract jáde pé kó kàn fún òun níṣẹ́ ni ó gba $600,000 lọ́wọ́ òun. Nígbà tó sì bí Emefiele, ó ní lóòótọ́ ni, ó ní kò rọrùn fóun láti mọ̀ gbà wípé nítorí wípé àwọn tí wọ́n rán òun náà ń ṣẹ́, àwọn náà ń retí ààbọ̀. Gbogbo wọn ló ní target. Bẹ́ẹ̀ délé iṣẹ́ ọlọ́pàá nísìnyí, a gbọ́ wípé nílé iṣẹ́ ọlọ́pàá náà, wọ́n ní wọ́n ń fún àwọn ọmọ wọn, wọ́n náà mọ̀ fún wọn target pé bẹ́ẹ̀ bá ti gbé patrol van jáde, iye báyìí ni ẹgbọ́ ló gbọ́dọ̀ bá yín padà wá sí kinní o. Bẹ́ẹ̀ náà ní báǹkì, target ni oníkálukú fún àwọn ọmọ tí ń ṣiṣẹ́ lábẹ́ wọn. Àwọn politician náà fáwọn ọmọ wọn ní target. Òun náà ló tún dé bá báǹkì. Èmi ò tiẹ̀ ríṣẹ́ tí àwọn báǹkì ṣe ní Nàìjíríà bí kò ṣe wípé kán sáwọn yọ charges, kán mọ yọ charges. Bó o dé báǹkì náà ní ìsìn, ọmọ bí ìgbà tó ń bẹ̀ wọ́n ṣiṣẹ́ ni, bí ìgbà tó ń bẹ̀ wọ́n tó jẹ́ pé wọ́n mọ̀ fojú kọ̀rọ̀kọ̀rọ̀ wọ̀ báyìí ní gbogbo tó bá yẹ kán sí fún ọ, wọ́n mọ̀ gara ṣe ni. Èmi mọ̀ fojú wọn rí ńgbà náà nù tí wọ́n pariwo báǹkì báyìí, fúnra ọ̀gá wọn ní ó jáde ta pé tánu àwọn create nuisance, nítorí wọ́n máa ń hùwà bí ẹni wípé owó tá àwa la lówó wa tá a kó s'account, wọ́n ń jí owó wa, wọ́n ń yọ owó wa, oríṣiríṣi charges àgbọ̀ èbó débẹ̀, ẹ̀kìní kan charges, ATM charges, ẹ̀kìní kan kìní kan charges, oríṣiríṣi transaction charges, SMS charges. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu tí wọ́n fa ìwé cyber security levy tí wọ́n tó fẹ́ gbé sórí àwọn èèyàn, tí wọ́n fẹ́ tún fi mọ́ jí àwọn èèyàn lówó. Àdúpẹ́ pé wọ́n ti fàwé ẹ̀yà. Ṣùgbọ́n ẹ bá wa ranjú mọ́ àwọn báńkì yìí o. Owó ọ̀fẹ́ ni ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń declare gẹ́gẹ́ bí èrè ní ìparí ọdún tí wọ́n sì ń pín bíi dividend. Owó ọ̀fẹ́ ní o. Ẹjọ́, ẹ bá ranjú mọ́ wọn. Ṣùgbọ́n wọ́n sì ń kóná bo Emefiele o. Ọ̀pọ̀ àwọn èèyàn ló sì ń ṣépè náà, ń fèpè ránṣẹ́ sí wípé kò ní bọ́ ń bẹ̀. Ẹ̀yin ń kọ́ sí yọ ọ̀bọ̀ ń bẹ̀. Ẹ mọ̀ wulẹ̀ sọ, ẹ bá ń fi sínú abẹ́ comment section. Bẹ́ẹ̀ bá ti pín program yìí, bẹ́ẹ̀ bá ti pín ìròyìn yìí, ẹ tètè pín o, káwọn èèyàn mọ bó ṣe ń lọ láwùjọ, pàápàá jùlọ àwọn ọmọ Nàìjíríà tí ò sì ń lé tó wà lẹ́yìn odi. Ẹ jẹ́ kan mọ bí ó ṣe ń lọ. Ìmọ̀ràn tí náà, ẹ mọ̀ bá a kọ́ sábẹ́ comment section, ẹ bá wa pín. Bẹ́ẹ̀ bá ti subscribe sí channel yìí, ẹ tètè subscribe o lórí YouTube, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ bá ń wò wá lórí Facebook, ẹ mọ̀ follow wa, kájọ mọ̀ kọ́wọ́ rìn yóò da náà ni a mọ̀ tẹnumọ́ iṣu atẹnumọ́ràn ìjóná. Ẹ já mú ìròyìn míì pọ̀n ẹ nítorí kó lọ ńlẹ̀ kó dowó, kò sáàyè, kò sí time. Ó ṣeé ṣe kí n step down fún Òbí, wọ́n ní Àtíkù ló sọ bẹ́ẹ̀ láàárọ̀ òde yìí ni ìròyìn yìí, ìròyìn ajá balẹ̀ ni ó ṣe ń wọlé sí orí tábìlì wa ní orí ìkànnì ọ̀gbẹ́ni Bobby ni. Wọ́n ní Àtíkù sọ wípé ó ṣeé ṣe kí òun step down fún Òbí ní 2027 lórí terms and conditions ẹyọ kan ni. Ṣùgbọ́n gbogbo wa náà ni a mọ̀ tí Àtíkù àti Òbí tí wọ́n ń forí korí lẹ́nu ọjọ́ mẹ́ta tí Òbí gbéra tó rè bá Àtíkù, tí wọ́n sì jọ wọ ìpàdé kan tí àmọ́ kókó orí ìpàdé náà. Ṣùgbọ́n Àtíkù padà jáde, ó ní lórí ọ̀rọ̀ ìdìbò ààrẹ tí ń bọ̀ ní 2027 làwọn tí ń pètò ẹ̀lẹ̀, làwọn tí ń ṣe ìpàdé báyìí pé gbogbo ibi yóò bá já sí, àwọn ò ní gbà kí Tinubu kó tún wọlé padà o. Ìkan nínú àwọn méjèèjì ni ó ṣe ìjọba ní 2027, wípé òun àti àwọn Ìgbò fẹ́ fọwọ́ wẹ ọwọ́ ní ìsìn yìí. A jẹ́ wípé gbogbo ìròyìn tá à ń gbọ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ṣùgbọ́n eléyìí tó ṣẹ̀ ń jáde láàárọ̀ yìí ni ó ti sọ wípé tó bá jẹ́ wípé lórí terms and conditions ẹyọkan yìí, pé tó bá jẹ́ wípé zoning PDP, pé wọ́n zone ẹ̀ sí ọ̀dọ̀ àwọn Yíbò, wípé àjẹ́ wípé ní dandan o, Òun ó gbárùkù, òun ó fọwọ́ ti Òbí gẹ́gẹ́gẹ́gẹ́ báyìí, tóun ó kó ìbò fún láti ilẹ̀ Haúsá tí ó fi dórí oyè ní wípé Òbí ló kàn, tó bá jẹ́ wípé wọ́n zone PDP presidential ticket sí ọ̀dọ̀ Òbí, pé lórí ìyẹn pé òun ó gbà àfọ́bí kí Òbí ṣe flag bearer. Àmọ́ wo bí wọ́n ṣe ṣe, nítorí ó ń jọ bí ẹni pé Òbí fẹ́ padà sínú PDP báyìí. Bọ́n sì ṣe mọ́ ṣe náà nù, gbogbo àwọn olóṣèlú Nàìjíríà, wọ́n máa sá kiri ni. Aṣẹ́wó olóṣèlú la ní Nàìjíríà, wọ́n ń dúró sí ìdí pátì kan, ibi tó bá ti gbè wọ́n ni wọ́n máa sá lọ. Eléyìí ní ìròyìn tó ti ìdí òṣèlú wá ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àràbà túnra mú odò ń gbárèrè, kí Tinubu kó lè kó lọ ṣiṣẹ́ àmúrelé rẹ̀ dáadáa o, kó lọ sí assignment ẹ̀ dáadáa, nítorí wípé àwọn ará bíi wọn fẹ́ gbà kí Tinubu tún padà débẹ̀ ní 2027. Àwọn Fúlàní ń pariwo, àwọn Ìgbò náà ń pariwo, wọ́n sì ń dúró de 2027 nígbà tí àǹfààní mi yóò yọjú láti tún ṣe ìdìbò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí kún lọ́wọ́ àlòkò bí tàkúté ìpàdé dìláàlà, ó dìgbà náà ná, ẹ kú àfojúsọ́nà. Ṣùgbọ́n àwa tí Yorùbá Nation lákọláwà gidi, lákọláwà bí ìbọn, a wà lórí ìnàró. Ẹ ń bá gbé wa, wọn bá ṣe gbé wa là á gbé fún wọn, nítorí wípé àwa náà ń retí pé wọ́n wà padà bá wa, àwa sọ tá a fẹ́ fún wọn pé òmìnira Yorùbá lọ́nà ẹ̀tọ́, ọ̀nà òfin ni àwa ń jà fún. Kò jù bá ń lọ o, ẹja múròyìn mí pọ̀n, iṣẹ́ pọ̀ ńlẹ̀. Ara mi ìrírí mo rórí ológbò látẹ o. Níbo ni mo ti rí? Ní Damaturu nílẹ̀ Haúsá lọ́hùn, níbi tí wọ́n ti kó àwọn àfa àjọ wípé kọ́mọ wa máa gbàdúrà sí high tension, nítorí pé wọ́n ní àwọn ọmọ àwọn kan tó jẹ́ jàǹdùkú, pé wọ́n ń jí àwọn wáyà, wọ́n ń jí àwọn nǹkan amúnáwọlé tí wọ́n fi ń múná wọlé. Bọ́ọ̀lù èyí ó ṣe lọ sí high tension rèé mọ́ jí nǹkan, ó mọ̀ wá ga o. Nígbà táwọn olórí wọn ń bẹ̀ náà tún bọ̀rọ̀ jẹ́, wọ́n ní kọ́mọ wa gbàdúrà, wọ́n kéwú, wọ́n fa tíra lórí gbogbo àwọn tí ń jí nǹkan yìí. Nǹkan gbàgbọ́ nù rẹ̀ nù. Ṣùgbọ́n ìgbà wo la fẹ́ ṣe lè dá Nàìjíríà tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá mólè, àdúrà lẹ́ẹ̀fì mólè, bólè bá kówó jẹ náà, yóò tún wá padà sí ṣọ́ọ̀ṣì tàbí mọ́sálásí, yóò yọ yóò san tithe, yóò san ìdá mẹ́wàá, yóò tún yọ sàkà mọ́sálásí náà ní kówó bọ̀. Àdúrà náà lẹ́fi ń ṣe gbogbo ẹ̀. Wọ́n bá sọ lọ tán sọ́bọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà, wọn á ní ẹ̀rì mọ́ pray. Tẹ́ ẹ bá láǹfààní láti bá àwọn olóṣèlú, àwọn olórí yín, tẹ́ ẹ bá láǹfààní láti bá wọn sọ̀rọ̀ tí nǹkan kan bá ṣẹlẹ̀, nítorí fi mọ́ parí ẹ̀ náà ni wípé ká mọ̀ gbàdúrà sọ́lọ́run. Ìyá wa Tinubu náà, ìyá àfin ìyá Olúrẹ̀mí Tinubu náà sọ láìpẹ́ yìí wípé káwọn ẹ̀ mọ̀ gbàdúrà sọ́lọ́run nígbà tán jẹ́ àwọn kan gbé ní Kaduna, pé Ọlọ́run ó bá wa kó wọn wá. Á ní Ọlọ́run ò lè ṣe kínní, ṣùgbọ́n kí ló dé tí à ń pa ẹ̀sìn pọ̀ mọ́ ìṣèjọba, tó sì jẹ́ pé gbogbo ìgbà táwọn olórí yìí bá ti kùnà, Ọlọ́run ni wọ́n máa ń lọ ọmọ lẹ́sẹ̀ wípé Ọlọ́run ó ṣe èyí tó yẹ káwọn ṣe, kò sí èyí tán mú ṣe ń bẹ̀. Eléyìí tó yẹ kán dáàbò bo gbogbo nǹkan àlùmọ́ọ́nì tí wọ́n ń ṣe káàkiri, wọ́n filẹ̀ àwọn tó sì nílò rẹ̀ tẹ̀bí ń pa láàrin ìlú, àwọn yẹn wá bọ́ bẹ̀, wọ́n mọ ọgbọ́n tán ta á sí, wọ́n á bá gé wáyà, wọ́n á gé irin, wọ́n á lè tà á. Ńgbò bá sì yàmọ́ ìbílẹ̀ ó bá fi mọ́, wọ́n á ló lè ti kó wọn lẹ́rù lọ, wọ́n á wá ní kán á mọ gbàdúrà sí ibi tá a bára wa dé Nàìjíríà náà lẹ́rí wọn o. Dámátúrú ló ti ṣẹlẹ̀ o, wọ́n gbàdúrà, wọn fàáyà sórí àwọn olè tí ń jí nǹkan wọn lọ.
Yau da gwamnatin Yobe ya ɗau mataki na daga Alkur'ani ga duk masu bata wayan wutan lantarki da masu taimaka musu su bata da masu ba su wanda ba sa.
The 330 kV line that supplies electricity to Damaturu, Yobe State capital, and also Borno State. Now, in December, on 21st of December 2023, a day to the commencement of the National Quranic Recitation Competition, some criminal elements vandalized two of the towers and the state was thrown into darkness. Now, some few months ago, 2 to 3 months, they have done it again, and they have put Damaturu town and Borno State in total darkness. Now, the state government decided to go spiritual so that God will expose those people that are responsible. So that God will expose those people that are responsible, since we don't know them.
Hannun advisor.
Wọ́n ń gbàdúrà, wọ́n fẹ́ fi àdúrà mú olè tí ó ń jí wọn ní àwọn nǹkan ẹ̀rọ mọ̀nàmọ́ná wọn. Àmọ́ wo ìsì, àmọ́ dúró dìgbà tí àdúrà wọn mọ̀lẹ̀ wọ́n bá ti mú àjẹ́ gbọ́. Ọ̀gbẹ́ni kan ní Akwa Ibom tó jẹ́ ọmọ ọdún 25 ni wọ́n ti ní ó lu olólùfẹ́ rẹ̀ pa o, ó lù pa mọ́lé. Kí ló ṣe fún un? Wọ́n ní sàdédé ni Elisha Tí ó dé sílé pẹ̀lú olólùfẹ́ rẹ̀, tí wọ́n sì jọ wọlé, tí ò sí wàhálà, tí ò sásọ, wípé kò ju bí ìṣẹ́jú 5 lọ làwọn ń gbọ́ gbàgbógbògbà ní arúgbó tó wà nítòsí ní kí ló ń ṣẹlẹ̀, Elisha? Ebi wà tìyàwó rẹ̀, ìwọ àtàfẹ́sọ́nà rẹ̀ ṣẹ̀ wọlé ni, ẹ má bínú. Ẹni kò dáhùn o, pé lẹ́yìn ọ̀rẹ́yìn àwọn kan ń gbọ́ tí ariwo sọ, ó yí rédíò sókè lálálá. Làwọn bá ní nígbà tí ipa àwọn ò ká, tí kò sì dá wọn lóhùn, ni wọ́n bá ní kán ké sí bàbá rẹ̀ o. Ibi tí bàbá rẹ̀ sì ń gbé jìnnà, ṣùgbọ́n nígbà tí bàbá rẹ̀ ó fi dé, tó sì yọjú látọjú wíńdò, torí pé bàbá òun ti dé lẹ́yìn ìgbà tó ti ná ọmọbìnrin ní àlùbami bí ẹni lu bàrà, wọ́n ní kò jọ̀wọ́ ọmọbìnrin lẹ́kọ̀ọ́ lọ o. Bàbá rẹ̀ gbìyànjú láti wọ inú ilé rẹ̀ láti dóòlà ẹ̀mí ọmọ yìí, láti la àwọn méjèèjì, ṣùgbọ́n wọ́n ní ẹ̀pa ò bóró mọ́. Ọmọ yẹn ti rìn òhò wọjà, aṣọ ò bọ́mọ yẹn mọ́ o. Lẹ́yìn ìgbà náà, nígbà tí ó fi sílẹ̀kùn, ó ti gbẹ̀mí lára girlfriend rẹ̀ o. Ìyẹn ti jọ́lọ́run nípè báyìí. Àwọn ẹbí rẹ̀ wọ́n wá ké síta wípé àwọn ò ní gbà o. Wọ́n ní orí kan òjò kan lọ, pé kí ni ọ̀bọ fi sorí tí náà kí ò fi sorí o, wípé àfi kí ọwọ́ òfin kó yá mú Elisha náà o, ẹni táwọn ò tí ì fún lọ́mọ tó ti ń ṣe báyìí, tó sì na ọmọ pa, pé báwọn bá wá fún lọ́mọ ńkọ́, wípé kí lọ́mọ yìí bá ṣe fún un. Ẹ̀yin ìyá, ẹ mójútó àwọn ọmọ yín. Èyí ní ìròyìn tó ń dé sí ojú ìwòran yín àti etígbọ̀ yín lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby, níbi tá a ti ń dún bí ẹ̀dùn, tá a ti ń rọ̀ bí òwe, tá a ti ń mú ọ̀kan òjọ̀kan ìròyìn káàkiri àgbáyé wá fún yín. Etí ọba ńlé, etí ọba lóko, kẹ́ ẹ̀ lè mọ bẹ́ẹ̀ ṣe mọ́ gbáradì àti bẹ́ẹ̀ ṣe mọ́ rìn, àti wípé information is power. Nítorí ẹ̀ la ṣe mú wá fún yín ní àjá àbálẹ̀. Mo sì lérò wípé ẹ gbádùn àwọn ìròyìn wa. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jọ̀wọ́, ẹ̀yin náà gbìyànjú, ẹ mọ́ ha mọ́wọ́, ẹ mọ́ fi sàún, ẹ bá fi ránṣẹ́ fún àwọn tí ò tí ì mọ̀, àti wípé bẹ́ẹ̀ bá tí ì subscribe sí channel yìí, ẹ tètè tara ṣàṣà kẹ́ ẹ lọ subscribe sí channel yìí, kájọ mọ́ kọ́wọ́rìn ká kọ́mọlùbọ́ débi gíga. Èmi tí ń tòótọ́, Ọ̀gbẹ́ni Bobby, orí òtítọ́ àti orí òdodo ni a gbé iṣẹ́ ìròyìn tiwa lé o. Wọ́n mọ̀ tún retí yín ní ọjọ́ mi ọjọ́ rẹ̀ láìpẹ́ láì jìnnà, tá a tún mú ìròyìn míì wá fún yín káàkiri àgbáyé. Etí ọba ńlé, etí ọba lóko. Ó dáa, ó dìgbà náà. Ire lójú owó rí, ire kàbìtì. Á tún fi pàdé nínú ìròyìn míì láìpẹ́ láì jìnnà. Ire o.